Ah, madam.
Ọkọ mi tó ń ronú. Ó ń ronú láti ẹ̀kan tí mo ti dé bí báyìí. Ó ti tó 10 minutes tí mo ti dúró bí báyìí tí mo ń pè ẹ́ tó ń gbọ́.
It's okay.
Ṣé bí wọn náà ló máa ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ mi? Ṣé bí wọn náà ló máa ń wàásù fún mi? Ó ní ìdí náà sùràtà ní mistake.
Bẹ́ẹ̀ni.
Ó náà fi ní mọ̀nà lọ́lọ́run. Kí ló dé tán?
Mi ò ronú.
Ah, ọkọ mi ò ronú jọ.
Mo ti gbà òtítọ́. Lóòótọ́ àti lódodo, Ọlọ́run ọba nìkan ló lè fi hàn mọ̀nà. Ẹni tó bá dẹ̀ ti gbẹ́kẹ̀ lọ́lọ́run ọba, gbogbo nǹkan ló ní.
Bẹ́ẹ̀ni,
Jẹ́ ká gbọ́kàn wa lọ́lọ́run ọba. Ṣó yẹ?
mo ti gbọ́.
Mo ń fẹ́ assure ẹ pé mi ò ní ronú mọ́ látẹ̀ni lọ.
Ọkọ mi,
Ìwọ náà dẹ̀ má bàrà jẹ́.
ìbára jẹ́ oṣù ọ̀pọ̀ onírònú mọ́.
Má bàrà jẹ́. Ó ti tán.
Ọkọ mi oṣù.
Ó ti tán. Ó ti tán.
Khalid,
Sir.
ohun tó ṣẹlẹ̀ àtúní rírú ẹ̀ mọ́.
Àmín sir.
Ò tún ní rí ọ̀fọ̀ nínú ayé ẹ̀ mọ́. Àwọn ọmọ tí wọ́n ṣaláìsí kò sẹ́ni tí ó dùn nínú wa. Ṣùgbọ́n àwọn tó ṣiṣẹ́ yìí, Ọlọ́run ọba láàánú jùlọ, ó ń rí wọn báwa ò bá rí wọn. Ó pẹ́ ó yá, Ọlọ́run á ṣèdájọ́ tiẹ̀, àwa lè má sí níbẹ̀.
Àmín sir.
Má ronú, má ronú. Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún ẹ.
Àmín, àmín.
Àmọ́ mo ní àwọn ìmọ̀ràn tí mo fẹ́ sọ fún ẹ. Sórí iṣẹ́ tá à ń ṣe yìí, lótìtọ́ ìdí iṣẹ́ ẹni láti mọ́ni lọ́lẹ̀. And then, although mi ò ní kéèyàn má ṣiṣẹ́, I am not saying you should not perform your duty, no. Ṣùgbọ́n Khalid, láti àsìkò yìí lọ, ó máa wù mí kó ṣe sùúrù lórí bí o ṣe ń handle iṣẹ́. Pé ká mú iṣẹ́ kókókókó pé àbí kí nǹkan kan ṣẹlẹ̀ bóyá lórí case kan ni wọ́n bẹ̀ wá ká ṣe. Mi ní kéèyàn má kó má wà active. That is not what I'm saying. Ṣùgbọ́n oníkálukú náà ń fi orí ara ẹ̀ pamọ́ ni. Mo lè má lè sọ eléyìí níta. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí brother to brother, mo ní láti sọ̀rọ̀ ẹ̀ fún ẹ because you know I like you. Mi dẹ̀ fẹ́ kí láburú máa ṣẹlẹ̀ sí ẹ mọ́. So máa ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì kó dẹ̀ fi diplomacy kún, ò ní rí láburú mọ́.
Thank you very much, sir. Ẹ ṣé ọ̀gá. Mo appreciate ẹ. Èmi kàn nígbàgbọ́ nínú kádàrá Ọlọ́run ni. Pé gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ láyé pátápátá, Ọlọ́run ọba ó mọ̀ sí, a dẹ̀ ti kọ́. Ìgbà táwọn ọmọ mi wáyé, a ti kọ́ pé ìgbà tó máa wá nìyẹn. A dẹ̀ ti kọ́ pé ìgbà tó padà ló máa padà. Kò ń ṣe nǹkan tó dùn mọ́ mi nú. Ẹni tó bá ní kó dùn mí, kó pa tiẹ̀, kó wo bó ṣe ń rí lára. Àmọ́ mo nígbàgbọ́ nínú kádàrá. And ṣé ti iṣẹ́ mi? Mo ti ṣèlérí pé mo máa sin ìlú mi ni. I've taken the oath to serve my country. And tí mo bá kọ̀, tí mi ò mú ìlérí mi ṣẹ, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run ọba. Àlìkáwà ní ẹrù Ọlọ́run ọba ni. Ọlọ́run ni kó jọ, kó kọ́ mi mọ̀ ṣe, kó dẹ̀ má jẹ́ kí n ṣiṣẹ́. That's it.
Okay.
Thank you very much, sir.
Ó dáa bó ṣe sọ. But má gbàgbé diplomacy tí mo sọ pé kó fi kún. Ṣùgbọ́n jọ please.
It's all right, sir. Ẹ ṣé gan, sir.
Àmì irú ẹ̀ mọ́.
Chief Mrs. Àmàsáré tún rí yín o.
Ẹ ra sá. Yes sir. Ẹ wo nǹkan tó gbé mi lọ́dọ̀ yín nípa iṣẹ́ mi ni. Ọjà mi ti pẹ́ dé jù o.
Ẹ wò ṣe rí ọ̀gá wa kan tán ṣe tún gbé dé nsìn, ṣe ló kàn ṣe bí ẹni pé iléeṣẹ́ yẹ ìjọba, ó kàn ṣe bí iléeṣẹ́ fámílì ẹ̀. Òun ṣe bí bàtà bá sọ pé òun ló dá ní iléeṣẹ́ ni. Òun ló stọ̀ gbogbo àwọn ọjà yẹn sójú omi. Kódà kò sí ọgbọ́n tá a lè ta sí, á tó 3 months kọjá yẹn tó lè wọlé.
What? 3 months?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ kó tó 3 months o. Ṣé kò sí nǹkan lára rẹ̀ bí báyìí?
Ìwọ̀n àṣẹ náà la wà lọ́fíìsì.
Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ṣé rí ọjà yẹn? Ó ti fẹ́ expire o. Tó bá fi lè pé 3 months lórí ibẹ̀ yẹn, kò ní ṣe tà mọ́ o.
Wàhálà lélẹ́yìí o. Ah, wàhálà rèé o. Ok, ẹ bọ̀ ṣe rí, kò sí, ẹ wo, kò sí ọgbọ́n tí a lè ta, kò sí nǹkan tí a lè ṣe, 3 months yẹn á pé.
Ẹ bá mi wá.
But ṣe rí owó tẹ́ ẹ fún wa yẹn kéré.
Ṣé rí owó yẹn ò ṣe problem. Màá bá yín fi 10 million sí.
10 million?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n 10 million, 200 million.
Ẹ má wo yẹn, Mr. Lawan. Owó tí mo ná sọ́jà yẹn pọ̀, 200 million yẹn má wò.
Ẹ ṣe tí ẹ rí 10 million náà kò kéré, kò dẹ̀ pọ̀ jù. Nígbà tí n bá bẹ̀rẹ̀ sí ṣá sí gbogbo ibi tó yẹ ká ṣá sí gan, èmi gan tí mo jẹ́ tájọ jẹ́ àwa ara wa, mo lè má rí 150,000 náà. Ṣùgbọ́n ẹ̀kọ́ ni issue bí kò ṣe lọ síwájú tí nǹkan kan ló jẹ mí lógún.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, tẹ́ ẹ bá tiẹ̀ ná any amount, tọ́jà mi bá ti dọ́wọ́ mi, màá tún settle yín sí.
Ẹ ta máa ṣe ń sìn ni pé àmọ́ àmọ́kọ́jà yẹn ṣe máa wọlé. Ṣùgbọ́n tọ́jà yẹn bá ti wá ń wọlé, èmi á make sure pé àwọn mi ò ní jẹ́ kán touch ẹ̀ rárá. Èmi àti perfect gbogbo àwọn document mi, ẹ fi yẹn lẹ̀ fún mi. So tí n bá ti perfect ẹ̀, ọjà wọlé, ẹ fọkàn balẹ̀. But 10 million yẹn, ẹ má yẹ kó ju bíi 2 weeks lọ.
Ah ah, 2 weeks kẹ̀? Kò lè tó 2 weeks. Tẹ́ bá ti rà láti lé mi, màá rí lọ́la.
Òní àbọ̀là. Ẹ máa jó, ẹ máa yọ̀, ọjà yín ti wọlé o, wà láì ẹ máa yọ̀.
Ayọ̀mídé, wọ́n ní yiniyini kẹ́ni ṣe mí. Ẹ́ mo yẹn gan, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Sincerely, àríra wa bí iṣẹ́ yìí, àmúra wa bí tẹ̀gbọ́n-tàbúrò, àmúra wa bí ọmọ ìyá, ó dẹ̀ dúró ń du ọmọ ìyá. Gbogbo bó ṣe dúró tì mí pátápátá nígbà táwọn ọmọ mi, mo dúpẹ́ gidi lọ́wọ́ ẹ o. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀, kò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀. Ọmọ ìyá kan ò ní ṣe ju bó ṣe ṣe yẹn lọ. Thank you very much, mo appreciate it.
Sir, a kì í dúpẹ́ ara ẹni. Kò ń ṣe nǹkan tí mo torí ẹ̀ wá nìyẹn, but òun náà tún ni. Sir, mo mọ̀ pé pain tí kíní máa ti cause, ó máa kò ní jẹ́ kí ẹ lè ráyè láti pursue case yìí. And gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá tí a jọ ń ṣe, sir, màá fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín. Ah, sir, àwọn wo ni ẹ̀yin àti ẹ̀jọ́ ń du ìyàwó? Tàbí ṣé ẹ ṣe business kan tó ní fàmìfà ẹ lọ́wọ́ tó lè cause irú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Àbí ṣé kò ṣe pé ẹ ralẹ̀ síbì kan tí ẹ̀yin àti ẹni tí ẹ jọ ralẹ̀ yẹn tàka sí yín? And moreover, látijọ́ tí mo ti mọ̀ yín, sir, ẹ kì í ṣe òṣèlú débi wípé opponent yín kan á kàn gbèrò wípé kí irú nǹkan báyìí kó lè ṣẹlẹ̀ sí yín. Sir, màá fẹ́ kẹ́ ṣàlàyé fún mi so that èmi á lè carry on lórí case yìí, sir.
Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, á di ọṣẹ. Ó ti fẹ́ jọ mí pátápátá. Bó ṣe yẹ kí a very intelligent police officer kó ronú nìyẹn. Wàá wò pé I like to get to the root of the matter. Ẹ ẹ bọ̀ ibo ló fọlọ́wọ́n bá sí? Ọlọ́wọ́n bá ju gbogbo ẹ lọ. Èmi nígbàgbọ́ wípé ọ̀run tí àwọn ọmọ mi lọ, gbogbo àwọn tó bá wà ń di ẹ̀ àbó tún dánrú ẹ̀ wò, Ọlọ́run ọba ò ní fi wọ́n sílẹ̀ kó lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n á jìyà ẹ̀ṣẹ̀ wọn. Mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ṣó ti yé? I will not go and start to search who and who has done that. But I know and I believe whoever, either just one person or persons ló wà behind ẹ̀, wọ́n á jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. So let's leave it for God. Mo appreciate it.
Mo lérò wípé ẹ lè fún mi ní privilege láti pursue case yìí ni, but mi ní choice nígbà tí ẹni kì í ti fi gbogbo ẹ̀ sílẹ̀.
Ẹ ṣé gan. Thank you very much.
Lọ́ba yé jẹ́ sí wa. Ká tó dáyé. Kan tó bí wa.
Lọ́bàyé jẹ́ tiwa.
Come now. Come now. Sir.
Ẹ jọ̀ọ́ tó lọ, kí nìkan tí a wá ṣe ń bì tí ọlọ́pàá bá ti mú yàn wá sí irú environment báyìí? Ó máa ń jọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ eliminate ẹ̀.
Doctor, doctor. Yes. Ẹ fira yín lọ́kàn balẹ̀, mo fẹ́ ká ní privacy ni.
Doctor, tó bá jẹ́ pé ẹ farabalẹ̀, òun lẹ tí ń sì sọ yẹn.
Ẹ ṣe tí ẹ ti ń gbọ̀n. Ẹ tún pè mí fúnra mi ní doctor. Now listen, drug tẹ́ ń lò yìí, ṣé wo expiry date ẹ̀?
Mo wò, ó sì di next year kó tó expire. Mo certify dáadáa kí tó pín síta kó tó bẹ̀rẹ̀ sí lò.
I see. Ta ni ẹni tó kó fún yín?
Wọ́n ti travel, wọn ò sí ìlú yìí.
Mi ò béèrè pé bo lọ́wọ́ àmú ní ẹni tó kó fún yín ta ni? The name. Aṣá lórúkọ.
Ẹ náà mo ń sọ, wọn ò sí ìlú yìí báyìí, wọn ò sí around.
Doctor, ẹ fẹ́ cooperate àbí?
Sá. Irọ́, mo ń try àti cooperate.
Ẹ fẹ́ dárúkọ ẹni náà fún mi. Ẹ fẹ́ dárúkọ ẹni náà fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No problem. Ẹ wọlé sínú mọ́tò. Let's go. Let's go back to the station.
Ẹ̀yin ẹ kọ́kọ́ lọ.
Mr. Latif, ṣe rí àwọn ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú la jẹ́, a kì í ṣọ̀tá aráàlú o. Ṣùgbọ́n èyí tó bá fẹ́ ṣe iṣẹ́ ọ̀tá pẹ̀lú wa, òun làwa náà máa ń ṣe iṣẹ́ ọ̀tá pẹ̀lú ẹ̀. Ṣe rí lórí case àwa, ẹ ti ràn wá ọlọ́pàá lọ́wọ́, ẹ ti ràn wá lọ́wọ́ gidi gan-an ni. Disc tí ọ̀gá mi ní kí n lọ mú, mo ti mú, mo dẹ̀ ti wò.
Ẹ ti rí, ẹ ti gbọ́,
Mi gbọ́ nìkan, mo tún ti wò ó pàápàá.
ẹ ti wò ó, ẹ ti rí owó ni.
Bẹ́ẹ̀, Mr. Latif, ó wá jẹ́ kó yé mi wípé ẹ ò gbọ́dọ̀ sọ nǹkan kan fún anybody. Ó dà tí anybody bá dé ọ̀dọ̀ yín, ẹ ò gbọ́dọ̀ sọ nǹkan kan fún ẹ̀dá alààyè kan. Mr. Latif, ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ dáadáa? Ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan fún anybody lórí case. Tó bá lóun wá fún any investigation, ẹ má sọ nǹkan fún un. Ṣe lè bí case dé dúró yìí, mo ti ṣe tán láti ràn yín lọ́wọ́. Tí ẹ bá ti sọ nǹkan kan, ìyẹn ló máa jẹ́ ká get to the root of this case. Do you get that? So, ẹ ṣàpẹẹrẹ, Ọlọ́run á fún wa ṣe.
Tó bá yẹ pé láti jẹ́ kí case náà lè lójú náà ni, mi ní sọ fún anybody, mi ní sọ fún rárá.
Ẹ ṣé gan.
Ẹ ṣe.
Àwọn amòòkùn ṣèkà. Amòòkùn ṣèkà.
Ẹ pẹ̀lẹ́ sir.
How are you, my boy?
I'm very fine, sir.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Orúkọ mi ni Inspector Ayọ̀mídé.
Okay.
Sir, mo lérò pé ẹ gbọ́ nípa monkeypox vaccine, èyí tó ń pààyàn kiri ní ìgboro,
Gbogbo wa náà la jọ ń gbọ́.
èyí tí ọmọdé kú, tí àgbàlagbà kú, tí oríṣiríṣi ẹ̀mí sọnù sí. Ìdí nìyí tí mo fi wá sọ́dọ̀ yín. Nínú àyẹ̀wò wa, a rí wípé oògùn yìí wọ Nàìjíríà láti ìlú India. Nígbà tí a ṣe ìpàdé ní station wa, wọ́n wá wò wípé kí oògùn kan tó lè wọ Nàìjíríà, ó gbọ́dọ̀ gba ọ́fíìsì yín kọjá gẹ́gẹ́ bí senior custom officer. Ìdí nìyí tí mo fi wá láti wá wo verification yín, gbogbo findings yín lórí oògùn yìí kó tó di wípé ẹ clear.
Wẹ́n, iṣẹ́ ló ń ṣe. Gbogbo àwọn findings tó yẹ ká ṣe la ṣe kó tó di pé a clear wọlé. Gbogbo ẹ̀ ló dẹ̀ wà intact because a ní ṣe nǹkan kó má láwọn ìwé ẹ̀rí láti fi back ẹ̀.
A ò lè wo fáìlì yìí. Tí
Kí ló ṣẹlẹ̀? Ó lè rí náà. Ìjọba náà ni ẹ́. Yeah,
Okay, sir. Nínú fáìlì yín, sir, fáìlì jẹ́ kó yé mi wípé ogun monkeypox tá à ń sọ̀rọ̀ yìí, ó wọ Nàìjíríà láti India ní ọjọ́ 10 oṣù karùn-ún ní ọdún tí a wà yìí, ìtí ṣe 2017. Ẹ dẹ̀ ti gba NAFDAC number èyí tí ó dẹ̀ ṣe wà up to date. Then àwọn òṣìṣẹ́ ìlera èyí tí a mọ̀ sí NDLEA náà ni ẹ ti gba approval lọ́wọ́ wọn, èyí tí inú mi dùn sí gidigidi. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún findings yín. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. So tí a bá tún need any information láti ọwọ́ yín, mo lérò pé ẹ máa gbà wá láàyè.
Iṣẹ́ ẹ ló ń ṣe, but tí àwa náà ti dáyé àfi tá a ti wà lẹ́nu iṣẹ́ yìí, ó ti pẹ́ díẹ̀. So tẹ bá béèrè nǹkan lọ́wọ́ tá a bá sọ fún yín, kò ṣèdìgbà tẹ bá ní ká gbé fáìlì fún yín jáde. Ó níye ọdún tá a ti wà lẹ́nu iṣẹ́ yìí, àwa náà dẹ̀ ní fẹ́ ṣe nǹkan tó máa dọ̀tí orúkọ wa. Ṣó ti gbọ́? No problem.
Okay, thank you, sir.
No, mi ni mo fẹ́ bọ̀ ẹ́ lọ́wọ́ fáìlì yẹn ni mo ní kó bá mi gbé.
No problem.
No problem.
Some are doing bad things with ego.
Kẹ́dẹ̀ máa wo ibi tí mo ti ń bọ̀, ọ̀dọ̀ kọmíṣánná mo ti ń bọ̀. Meeting tí wọ́n ń ṣe, torí kọmíṣánná ó mi sọ wípé ó summon everybody sí meeting. Gbogbo àwọn area commandant, gbogbo wọn pátá wọ́n wà meeting. Àwa tá jẹ́ DPO káàkiri gbogbo stations àwa ń bẹ̀. Ó ń láti sọ fún wa wípé case tó wà nílẹ̀ kì í ṣe kékeré. Case ti expired drugs tẹ́ ń sọ yìí, òun gan pẹ̀lú yìí tí wọ́n treat.
Yé, mo gbé.
Commissioner ò fi ọwọ́ kékeré mú o. Ah, because òun gan ti gba order látọ̀dọ̀ IG. Ah, ní ìdẹ̀mọ̀para mi ni só ti ń rùn o.
Ẹ wo ara yín ni o.
Yorùbá máa ń ní akílẹ̀ ẹni ní mọ̀sán ká mú kíkan. Boy, baby police Khalid, òun ni ó wà ní kí àkéèsì sáà.
Mr. Lawal, Mr. Lawal,
Wọ́n dẹ̀ mọ́ pé ọ́fíìsì gangan ló wà.
ẹ dúró, ẹ farabalẹ̀.
Okay.
Kò ní wùn mí kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ṣe rí custom duty, I mean custom service, ó yàtọ̀ sí ọ̀rọ̀ àwa ọlọ́pàá. Iṣẹ́ tiwa, iṣẹ́ wa ó fi díẹ̀díẹ̀ yàtọ̀ gan o. Ohun tẹ́ ń sọ yìí, kọmíṣánná bó ṣe mú ó jù bẹ́ẹ̀ lọ. And kò dẹ̀ mí dẹ̀ blame ẹ̀. Ọ̀dà tóun náà gbà látọ̀dọ̀ IG ni. Ṣàpè news ti gbé kinní yẹn, wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ń kú lù, wọ́n ti ṣe gbogbo ẹ̀ ti di wàhálà báyìí. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ blame Khalid náà, torí pé DPO lèmi, wọ́n Khalid ní IPO case tẹ́ ń sọ yìí. Òun náà gba ọ̀dà ni, òun láti perform duty ẹ̀ the way it should be. Ah, láyé mi,
Kí la máa wá ṣe báyìí?
Yé, mo gbé.
kí ló dé tẹ́yìn náà fi lọ tẹ́ fi import expired drugs?
Àní custom wèrè kan náà kàn gbé wá, ọ̀gá custom yìí ń ṣe ló dá gbogbo iṣẹ́ dúró.
Ojú àánú gan lèmi gan ṣe because ní ẹlẹ́ni má sáko ń lù lórí gbèsè.
Kí la fẹ́ ṣe o? You see, ọ̀dà, you know one thing, Chief Mrs., kí n má tàn yín, tábà tẹ máa rí anything ṣe, ó máa ná yín lówó o.
Ah, ẹ wo owó yẹn ò ń ṣe problem. Any amount mo ready láti ná. Ṣé rí gbogbo ọwọ́ mi yìí? Jewelries ni máa ń kó sí bíi bangles. Ṣé rí pé mi ì fẹ́ kí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kan kó sí mi lọ́wọ́, mi ì fẹ́ ṣẹ̀wọ̀n DPO. Hey.
Ẹ ò ní ṣẹ̀wọ̀n. A kàn máa ní láti act fast, very very fast. Mi tí mọ nǹkan tí mo lè sọ ń sìn. Nǹkan tí màá ṣe ni pé màá mú ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ Khalid, màá mi sọ pé mo rí òun gan, máa gbé déwájú yín, ẹ jọ sọ̀rọ̀, a máa lè tọ́jú ẹ o. Gbogbo ìgbésẹ̀ bá máa gbé, màá rò, màá jẹ́ kẹ́ gbọ́, but ẹ má fojú kékeré wo case yìí o.
Oh, my DPO. Torí ẹ̀ mo ṣe mọ̀ pé ọ̀rẹ́ là wà á dẹ̀ ti wà tí pé kò sí eléyìí ń ṣe àkọ́kọ́ pa àjẹ́. Yes, but àjẹ́ máa mú bá ṣe máa bóra wa ní. Àbí ká mo bá ṣe jọ máa bóra wa tó bá ti rí báyìí náà.
Màá gbé gbèsè Khalid gangan, ẹ fojú rí, ẹ jọ sọ̀rọ̀, ẹ má wọ.
Ayọ̀mídé. Ayọ̀mídé. Wá bí mo fẹ́ fi nǹkan kan hàn ẹ́.
Okay, sir.
Ayọ̀mídé.
Sir. My dear, kí ló ṣe é?
Ah, baby, mo lálàá ni o.
Wò lálàá?
Ìwọ ńkọ́?
Èmi náà lálàá ni. But irú àlá wo ló wá lá?
Ah, ọkọ mi, mo rí ẹ lójú àlá yẹn. Mo wá rí ọ̀gá ẹ DPO.
Ọ̀gá mi.
Ó gbé ìbọn dání. Ó dẹ̀ fi shoot ẹ kù. Ọ̀tá ẹ̀ dẹ̀ kú.
My dear. Ọ̀gá mi, irú àlá tó lá, lèmi náà lá nísìn.
The same àlá la jọ lá.
Same àlá la jọ lá.
Eh, láìláìláìlá. Láìláìláìlá.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọkọ mi, ìran bí Alábí ò ní ṣe mọ́ ẹ lára o.
Àmín, àmín.
I need láti pray. Ọlọ́run fi ràn wá nìyẹn o.
Ah, my dear, ìdínà siratal mustaqim.
Bẹ́ẹ̀ni.
Ọba àfinimọ̀nà lọ́hùn. Ó yá tẹ́wọ̀ ẹ̀ka gbàdúrà. A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir rahim.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
You see? Ẹ má bínú. Ìgbà míì tí èèyàn bá èèyàn gbọ́dọ̀ consider traffic. Oh, àpèrè àparò. How are you? Khalid. Ṣàlàáfíà ni. Sit down, sit down, just sit down. Khalid.
Mo welcome ẹ sí gathering wa. Meet my people. This is Chief Mrs. Majekodunmi Majekansan.
Oh, Majek and Sons tí mo máa ń gbọ́ orúkọ.
Majek and Sons ni.
Ọkùnrin mo tẹ̀ wá pé ẹ tó ní ṣá.
Gbogbo òwò ni pé oníṣòwò nílẹ̀ yìí, number one wọn rè.
Nice to meet you, ma. Ẹ pẹ̀lẹ́ ma. Yes.
Ẹni tó jókòó yìí ni custom officer mi mọ̀ bóyá ẹ ti pàdé rí, kódà ọ̀gá ni.
Oh, well done, sir. How are you? Fine, thank you, sir.
You see, ká má bòpò lọlé olóró, kí n sáré ṣe special introduction ti Khalid torí ẹni ńlá ni. Mr. Lawal, Chief Majekodunmi, this is Khalid, an officer under me. Mo ní àìmọye àwọn ọmọ lọ́ndà mi o, ṣùgbọ́n the only ọmọ tó expert, tó dẹ̀ nice, tó wà trustworthy, òun ni Khalid jẹ́. Ǹjẹ́ gbọ́, ká wá jọ gbé ọ́fíìsà iṣu ká gbé sẹ́gbẹ̀ẹ́ bí Khalid ṣe wà yìí. Ọmọ ló jẹ́ sí mi, àbúrò ló jẹ́ sí mi, ẹ̀jẹ̀ mi, ẹbí mi ni. Tó bá yẹ pé a fẹ́ perform miracle, ká kàn ní kéèyàn kan fọ́gò nù wa, ká gún Khalid ládàá àbí ká gún nígò, ẹ̀jẹ̀ èmi kìíní ló máa jáde nu bọ́dì ẹ̀. Of course, abi we will love ourselves.
Ẹ jẹ́ wípé ẹ̀jẹ̀ yín gangan, àbúrò yín lẹ̀ ń sọ yẹn o.
Gangan gangan látòdì ọ̀run, because ọmọ tó bá mọwọ́ wẹ̀ á bá gbà jẹun. Ọmọ tó bá ti lè súnmọ́ ẹ, tó jẹ́ gbogbo ohun tó bá wí tó jẹ tọ́ ẹ, tó jẹ́ pé ohun tó bá ti wí bẹ́ẹ̀ náà ni, tó dẹ̀ ń gbà sí ẹ lẹ́nu, ọmọ gidi ni o. Kẹ́dẹ̀ máa wò ó, mi ò fẹ́ sọ fún un, ó kàn la opportunity láti gbọ́n bí ni. Wọ́n ń ṣiṣẹ́ lórí promotion ẹ̀kan lọ́wọ́lọ́wọ́ tó nǹkan mọ̀. Yàrá wọ́n dẹ̀ pè mí, wọ́n sọ, mo ní they should go ahead because wọ́n gba kíní lọ́wọ́ mi, wọ́n báwo mo ṣe rí sí good comment mo dẹ̀ give nípa ẹ̀ lọ́kọ̀ mọ̀.
Thank you very much, sir.
No problem, just.
Ọkàn mi ti balẹ̀ o. Kí ya relax ni o.
You see, so Khalid.
Yes, sir.
Ká má bòpò lọlé olóró. Àwọn tó rí yìí, irú Mr. Lawal, drugs tí ò ń ṣe case ẹ̀ lọ́wọ́ tí wọ́n import wọlé tó dá wàhálà lẹ̀ sílùú. Mr. Lawal, custom officer tí wọ́n clear drugs yẹn nìyí.
Oh, Ẹ ra sir.
Àwa ni. Ẹ wọ́n dáadáa.
Ẹ ra.
Chief Mrs. Májẹ̀kódùnmí tó ń import drugs wọlé, àwọn náà jókòó yìí.
Oh, okay, ma.
Mo mọ̀ọ́mọ̀ invite ẹ sí abẹ́ igi òrombó Ká lè yanjú everything lé ní ọkàn mi dẹ̀ balẹ̀. Torí tó bá jẹ́ pọ̀ mọ́ míì ní case yẹn wà lórí table ẹ̀, máa sọ fún pé mi ní dá sí bọ̀ kí n ṣerú òun.
Kò tiẹ̀ sí tó ń jẹ́ expired drug because ó kàn pẹ́ lórí omi ni. Tẹ́ bá dẹ̀ wá rẹ̀ náà, bóyá bíi 2 or 3 months òun ni problem yẹn fi wà lára ẹ̀.
Ẹ bá ń túnra wa ni. Mo ti lo expired drugs rí tí ó dẹ̀ sí tó ṣe mí.
Really?
Yeah, eégún mi tún strong sí ni. Bẹ́ẹ̀ni, but gbogbo òun yẹn ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀jẹ̀, kò bẹ́ẹ̀ lómi lẹ́jẹ̀ mu. Níjọba ṣe ń pariwo pé any expired drugs kan má kó wọlé. Sójú gbogbo ẹ lọ, Chief Mrs Májẹ̀kódùnmí ní offers kan tí wọ́n fẹ́ place, torí ẹni oníkan la ti ń gbọ́ pọ́n fúnra wọn wá sọ̀rọ̀.
Ẹ wò, DPO, ìbàjẹ́ kẹ́ jẹ́ kí Mrs Májẹ̀kódùnmí kó jẹ́ kọ́mọdé yìí mọ̀ pé nǹkan wà ńlẹ̀ fún un. Ọ̀rọ̀ yóò ṣe jà ọ̀fẹ́.
Ṣé pẹ́rù wà ńlẹ̀?
Madam.
Èmi tiẹ̀ ti arrange open check wa, kó kọ̀ write nǹkan tó bá fẹ́ sínú ẹ̀, any amount.
Jọ má ṣe ọwọ́ ẹ̀ pò. Tó bá ti fún ẹ check yẹn, plain one, kọ̀yẹ tó bá mọ̀ pé what bí case yìí ṣe rí yìí tó what rè tó fẹ́ gbà kọ́ káwọn kan dẹ̀ sáyẹn yẹn kó lọ gbà. Bẹ́ẹ̀ ni, má jẹ́ òyà ẹ̀, mo mọ̀ pé ó máa surprise pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Èmi tí mo jọ́ ọ̀gá ẹ̀ tí mo jókòó, I have so many properties. Jọ mọ ilé mi tí mo estate mo kọ́ sí Ọlọ́bẹ̀, ó mọ̀. Ó bá débẹ̀ wàá kájé kù kalẹ̀. Ọlá Ọlọ́run la ru gbogbo àwọn eléyìí ni.
Nípasẹ̀ wọn dẹ̀ ni o.
Nípasẹ̀ irú wọn, I have so many clients.
Oh.
Yeah. Mi ò mọ̀, mi ò gbá ariwo gbogbo ẹ̀kọ́ náà láriwo. Káṣájọ máa káṣọ aṣọ ọ́fíìsì wọ̀ káwọn dẹ̀ mọ̀ pé ọ́fíìsà ni wá dá sọ.
Mo kí yín lẹ́ẹ̀kan sí. Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀gá ṣe sọ, wọn kì í ṣe ọ̀gá mi nìkan, ẹ̀gbọ́n mi ni wọ́n jẹ́.
Mi ò sọ fún yín.
And kò sí wọn lè bá mi sọ̀rọ̀ tì. Wọn lè bá mi sọ̀rọ̀ tì. Nǹkan ẹyọ kan péré ló yàtọ̀ láàárín mi àti wọn.
Gbogbo wa náà la mọ̀. Ẹni tó fọ́ lójú fúnra rẹ̀ ó mọ̀ lóòótọ́ pé nǹkan ẹyọ kan ṣo ló yàtọ̀ láàárín kíni kan ìlà ni.
Ṣé pé torí pé òun ò kọlà nǹkan tó kéré nìyẹn.
Physical nìyẹn. Ṣùgbọ́n nínú ọkàn nǹkan kan tún yàtọ̀. Òun ni pé èmi ò kí ń gba bribe, àwọn máa ń gba bribe. Bẹ́ẹ̀ni.
Khalid, what did you say?
Oh yes.
Yes. Òótọ́ ló sọ, kò gba bribery, kò gbarí láyé. Pé ó kàn fẹ́ dance to my tone ló ṣe fẹ́ gba tèmi, ó tán. Kò
Ọ̀gá mi ò ní gbà.
What did you just say?
Mo ti sọ fọlọ́ ńjọ́ tí bá ti tẹ́wọ́ gbà kí n fàyè sílẹ̀.
Khalid, why?
Ọ̀gá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ẹ lè wùwà burúkú kẹ́ fi pa àwọn èèyàn nínú ìlú, kẹ́ wá pè mí sí kọ́nà kẹ́ fẹ́ fọ. Excuse me, excuse me, I know what I'm saying. Ẹ jọ̀ọ́, ẹ respect ara yín kẹ́ lè panu dé.
But excuse me, Khalid.
Yes. Sir.
When I was introducing them to you, I told you that this man is an officer, a custom officer, even senior ni wọ́n jẹ́, ìyẹn Mr. Lawal. Kí ló tó fi ní kàn pa ẹnu dé?
Ọ̀gá kò dífá. In fact, bí wọ́n ṣe jókòó yìí, nǹkan tí ò ní mú mi gbé wọn láti bí lọ sí station ní immunity tẹ̀yìn fún wọn gẹ́gẹ́ bí ọ̀gá mi tẹ́ jókòó. But I'm very very sure pé ẹ lè go scot free. Yes. Ọ̀gá, you can continue on the lane of illegality while I continue on the lane of legality. I wait to my pay. Good day.
Khalid.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé bí àwọn eléyìí wọn ò rówó rí ni?
Kò possible. Ọlá yín ló ń jẹ.
Khalid, jọ, báwo ni o jàre?
Ẹ má bínú, mi ò mọ ojú yìí o.
Ah, èmi mọ̀ ẹ́ dáadáa nípa ọ̀rọ̀ àwọn ọmọ tó wá ṣe tó lọ ṣe robbery yẹn ni.
Ṣé kò ń ṣe àwọn tí wọ́n lọ sí court lọ́tùnla?
Àwọn ni. Jọ, mi ìfẹ́ kàn lọ sí kóòtù ni. Jọ, àbí here since 11 a.m.
11 a.m.?
Yes, wọ́n ní bí ìlú wa.
Ẹ ti lò more than 5 hours.
Even bó bá jẹ́ 10 hours, I don't care. Mo ṣàgbọ́dọ̀ rí ẹni.
Ẹ wò, no, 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 no. Ṣe rí, tí èmi bá ti ṣe investigation mi, definitely àwọn accused person máa gbé wọn lọ sí court.
Tó lọ lọ́hùn.
No, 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 ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ mọ bí mi ṣe ń ṣiṣẹ́ tèmi ni. Tẹ máa bọ̀ bí mo ṣe ń ṣiṣẹ́ mi, ẹ̀ ní bọ́dà láti wá bẹ̀ mí. Nǹkan tó jọ yín lójú jù láyé yìí kó jẹ́ ilé tẹ kọ́ lẹ gbé fún mi. Kódà kó ṣe mọ́tò tẹ gbé wá ilé gbé fún mi kí n gbà as bribe. Èmi ò ní gbà. Ẹ má bínú, àwọn ọmọ yẹn máa lọ sí court.
Chief, èyí tẹ́ sọ ti tó. Ẹ wọlé sí mọ́tò. Aláàjì, ẹ máa béèrè, ẹ wọlé torí pé ẹ ti dọ̀bálẹ̀ fún. Ó sọ pé kò tó. Àṣejù ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ wọlé sí mọ́tò. Man, èèyàn ní rìn títí títí kó sáré títí kó fẹ̀yìn ẹsẹ̀ kọ o. Wo, tó bá sọ pé ò ní gbà, tó sọ pé ò ní gbọ́, nǹkan mi àtẹ̀yìn ẹ̀ yọ. And àwọn ọ̀gá ẹ̀, àwọn tó jù ẹ̀ lẹ́nu iṣẹ́ ìlà máa súnmọ́. Chief, ẹ wọlé. Tó o bá kúrò níwájú mọ́tò yẹn, a máa fi mọ́tò gbá ẹ̀. Kúrò bẹ́ẹ̀.
Chief, má jẹ́ kó dùn mí. Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí o. Iná ti wà lórí òrùlé báyìí báyìí báyìí. Àmọ́ ẹ kì í ṣe ọ́fíìsà, kò jẹ́ sopọ̀ ọ̀rọ̀ ohun tó wà nílẹ̀ yìí ò lè yé yín.
Hello? Is that DPO Darasimi? Fine, it's you that I want to talk to. Yes. Jọ, torí Ọlọ́run, case tó wà ní station ẹ yẹn, mo ní interest inú ẹ̀. Sọ fún IPO yẹn kó report ní area command. In my office, area command, yes. I'm very much interested in that case. Ẹ case face expired drugs tí wọ́n sọ of recent. Yes. Yes, that is what I mean. Yes, yes, yes. Tell him to report to me immediately with every urgency it requires, please. Mo ní interest gan. Without any delay. Gbogbo case file yẹn náà, you should bring them along. All right. I will be expecting. Thank you.
Khalid, jọ sọ fún mi, irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tó fi ń worú àwọn ọmọ báyìí sí mi?
Kí ló ṣẹlẹ̀, ọ̀gá? Ọ̀gá mi, ẹ ṣẹ̀ mí.
Kí ló tó fi sọ pé mi ò ṣẹ̀? Khalid, mo ṣẹ̀ ẹ́. Tí ò bá ṣẹ̀ ẹ́, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi yóò ní ṣẹlẹ̀ sí mi. Tó bá jẹ́ pé kí n bọ́ aṣọ DPO fún ẹ kó wọ̀, kó máa bọ̀ lórí seat tí mo wà yìí, kó wá dúró gẹ́gẹ́ bí DPO, sọ fún mi. Khalid, ìwọ.
Mi ò ṣe nǹkan kan fún yín.
Bí a ṣe ń yọ iṣó só báyìí, bẹ́ẹ̀ náà la ṣe ń yọ gbọ́. Khalid, kò yẹ kó jẹ́wọ́. Case tí wọ́n handle lórí ọ̀rọ̀ drugs, jọ̀ọ́, báwo ló dé ọ̀dọ̀ area commander?
Ọ̀gá, case yẹn ò ṣe nǹkan tí anybody ò ní mọ̀. Gbogbo ìlú ló gbọ́. Case yẹn ń trend gan.
Jọ, ọ̀nà wo ní area commander ló fi yẹ kán gbọ́ nígbà tèmi ò tí ì gbé fáìlì lọ bá wọn? Jọ, sọ fún mi pé nǹkan báyìí ló yẹ kán fi gbọ́.
Ọ̀gá, case yẹn ń trend. Nígbà tí ọmọ 18, 19, 20, àwọn ògo Nàìjíríà tí wọ́n lọ ra fake drug, drug tó ti expire for the past one year, tí wọ́n wá kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, gbogbo everybody ló gbọ́, everybody ń ka paper, news gbé everywhere. So ẹ báwo ni area commander ò ṣe ní gbọ́?
Wọ́n ṣe ń kú pẹ́ẹ́pẹ́ yẹn náà ni information fi ta wọnú ọ́fíìsì area commander pẹ́ẹ́pẹ́.
Ní area commander ṣe ránṣẹ́ sí mi pé kí n try láti rí òun, kí n fojú kọ òun pẹ́ẹ́pẹ́ẹ́ in time. Wẹ́ẹ́ mo láyọ̀ láti sọ fún ẹ pé nǹkan ti kọjá bá ṣe rò. Ó dẹ̀ ti sọ mí di ọ̀gá tí ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́.
Ah, ọ̀gá, ṣé mi ni màá lọ sọ fún area commander ni? Nígbà tó yẹ pé area commander wà ní position wọn láti sùn. Wọ́n sùn, àwọn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Láíláí mi lè ṣerú ẹ̀.
Ó ti ṣe already, torí pé area commander ti sọ fún mi pé òun ní interest lórí case yẹn, kí n gbé file every all records tó bá lọ pẹ̀lú ẹ̀, kí n gbé wá bá wọn lọ́fíìsì.
Fantastic. Fantastic. Cocastic. Shrepstastic.
Fa.
Fantastic.
Fanta.
Ah! Inú mi dùn, ó túmọ̀ sí wípé a máa fi gbogbo nǹkan sí láti get to the root of the case. Ah! Ah, a dá fún ọ̀gá yìí. Inú mi dùn, èmi fúnra mi mọ̀ wípé I will be elevated. Case tèmi ń ṣe IPO ẹ̀. Ah! Area commander. Sean Baba God. Mo bẹ́ẹ̀ fún ẹ, mo dúpẹ́ o. Alhamdulillah. I'm so excited.
Ṣé lórí case náà ló fa bíbẹ́rì tó bẹ́ẹ̀ sìn?
Ah, inú mi dùn sí. Ọ̀gá.
Okay, which means pé.
Which means pé iṣẹ́ yẹn máa ṣe easily ní ọ̀gá.
Okay, which means pé gbogbo ìgbà tèmi handle iṣẹ́ yẹn kò lọ easily, kò bọ́ sí bó ṣe yẹ kó bọ́ sí, but nígbà tí area commander ti fẹ́ handle ẹ̀, á lè lọ easily.
Ọ̀gá yìí náà mọ̀ pé ó jura wọn lọ. Ọ̀gá, ó máa jẹ́ kí iṣẹ́ rọrùn. Gbogbo nǹkan tí bá ní láti fi carry out iṣẹ́ yẹn ló máa make available fún mi.
So ká ló béèrè ohun tó need yẹn, èmi ò ní lè ṣe, but area commander á lè provide gbogbo ohun tó bá need láti fi ṣiṣẹ́ yẹn báyìí.
A ṣe mọ̀ pé step by step ni ẹ̀yin náà débẹ̀ lágbára Ọlọ́run ọ̀gá. Ó yẹ kínú yín dùn sí ọmọ ẹ̀yìn yìí mo jẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ni, case máa elevate yín, ó máa elevate station wa, á elevate mi fúnra mi. Ah!
So ńgbà tí area commander ti fẹ́ handle ẹ̀ sí, á lè elevate mi.
Màá fi gbé orúkọ yín ga ni. Màá fi gbé orúkọ yín. Èmi mọ̀ wípé I will get to that root of the matter. Ah! Alhamdulilayi, o ṣé ọ̀gá yìí.
Wàá fi gbé, wàá fi gbé.
Màá fi gbé orúkọ yín ga ni. Màá fi gbé station yìí lárugẹ ni.
Okay.
I'll do it.
All right.
Thank you very much, ọ̀gá.
Mo ti gbọ́ mọ́.
Thank you for the good news. Thank you for the good news.
All right.
Fantastic. Ṣọ́nsà.
Ayọ̀mídé, Khalid ńkọ́?
Sir, Officer Khalid wà ní road operation, sir.
Road operation.
Of course, sir.
Báwo ni mo tiẹ̀ ṣe jẹ́ sí ẹ náà?
Sean, sir. You are my superior officer, sir.
Your superior officer?
Yes, sir.
And whatever I say, you will believe me.
Of course, sir.
Sit down.
Thank you, sir.
Báwo ni Khalid ṣe jẹ́ sí wọ?
Officer Khalid is my boss.
Yes, he is your boss and at the same time your enemy.
Enemy?
Yeah.
Sir, how come my enemy?
Also my enemy. Ó mọ̀ pé ó lóyà sí Khalid,
Of course, sir.
but òun ò lóyà sí ẹ. Kò sọ̀rọ̀ tí mi lè bẹ́ẹ̀ sọ, but mo ní question kan pẹ̀lú ẹ̀. Ǹjẹ́ o ṣàwórí?
Secret court?
Yep.
Mi ò ṣe rí, sir.
O ò ṣàwórí.
Mi ò ṣe rí, sir.
Torí ẹ̀ náà ló ṣe lè mẹ́ni tó lóyà sí àtẹni tí ò lóyà. But irú àwa yìí, we are talking from experience. Àwa lójú lẹ́yìn, a ní níwájú. Ká ní pé o lójú lẹ́yìn bí awo ni, wàá understand nǹkan tí mò ń sọ yìí o. But I'm ready to assist you.
Assist me?
Yes, to help you deeply.
Oh, thank you, sir.
But nǹkan tí n bá bá ẹ sọ, wàá nígbàgbọ́ ń bẹ̀, wàá dẹ̀ lè ṣe báyìí.
Of course, sir. Màá ṣe ẹnu mi báyìí, sir.
Khalid, ó ń wá downfall mi seriously. But kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n mi get. Ìgbà tí mo fura mo pè é, mo bẹ̀ ẹ́. Ṣe ló dàbí ìgbà tó jẹ́ pé ẹnu mi ń rùn. Mo á ní wẹ́, kò síkú tó máa pàgbàlagbà tá à ní bá pòun lórí ẹ̀ ń bẹ̀, àfi tómi bá gbé lọ. Mo lè ti dàgbà níwọ̀nba. Ṣùgbọ́n èyí tó wá bà mí lẹ́rù ni pé Mo rí àwọn ìgbésẹ̀ tó ń gbé lórí ìwọ fúnra rẹ̀.
Officer Khalid.
He is ready to kill you.
What does he want in killing me? Kí ló fẹ́ gain nínú kí wọ́n eliminate me?
It's going to gain a lot. Yes, it's going to gain a lot. Promotion wo ni wọ́n ṣì gbà? And meanwhile, òun ti mọ̀ pé a lot of promotions are waiting for you. Òun dẹ̀ ti mọ̀. Kò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Kí ló wá fẹ́ jẹ́ gain àwọn tó bí ẹ ńgbà tó bá pa ẹ́ ní rèwerèwe? No, just tell me, what will be your gain nígbà tí wọ́n bá gbé ọ̀tá ẹ̀gbìn kíákíá? You are too young to die. Tó bá pa àwa, kò lè le púpọ̀ torí gbogbo ohun tó ń gbélé ayé ṣe láti fi ṣe ọlọ́pàá yìí ṣe. But kí ni gain àwọn òbí tiẹ̀ tó bá pa ẹ́ tó die young? Mi ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ. Torí mo rí pé ọmọ àgbà ni ẹ́ ló jẹ́ kí n pè ẹ́. Meanwhile, kò lè rí èmi náà pa lágbára Ọlọ́run.
Àmín sir.
Ṣùgbọ́n tí ò bá tá a bá fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, òwe Yorùbá kan ló so mọ́ndì o wípé ẹni tó bá yára lòògùn gbé o. Tó bá fẹ́ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí ẹ, àfi kò tètè yára kíákíá. Ǹjọ́ lè ṣe nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí?
Sir, I'm at your service. Ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe at this junction, mo ti ṣetán àti ṣe.
We do it. Ayọ̀mídé.
Sir.
Ṣé o lè poison Khalid?
Poison my boss?
Ṣé o rántí òwe tí mo pa last? Wípé ẹni tó bá yára lòògùn gbè. If you are not ready to eliminate your boss, what of if your boss forced you? What will you do? Tó o bá dẹ̀ ṣe, kò sí wàhálà tó ń bá ṣe. But ó máa jẹ́ ìgbé fún mi wájú Ọlọ́run wípé mo mọ̀ pé ikọ̀ tọmọ yìí máa ṣe rí mi ìdẹ̀pà kéèsì ẹ̀ sí. That is what I'm doing now. That is life. Loyalty ò kan hatred. See, this is 2 million naira.
Yes. ₦2 million for me?
Quiet. If you can do what I asked you to do, there's no problem. This 2 million is for you. Ṣùgbọ́n wíwo lẹ́nu àwọn ń wò. Trust nobody. Don't discuss it with anybody.
Sir, I am at your service. Ohunkóhun tí ẹ bá fẹ́ kí n ṣe, mo ti ṣetán láti ṣe.
You will.
Of course, sir.
Ayọ̀mídé.
Sir.
What did you just say?
Sir, I am at your service. Ohunkóhun tí ẹ bá fẹ́ kí n ṣe ni mo ti ṣetán láti ṣe fún yín, sir.
May God protect and save you. Go with me.
Thank you, sir. Thank you very much, sir. Sure, sir.
Khalid, ó dẹ̀ pa ara ẹ̀ dànù for nothing pẹ̀lú agídí inú. Ọ̀dà bẹ́ẹ̀.
Ayọ̀mídé.
Sir.
Ṣé rí ilé ayé yìí? Ó dáa kéèyàn níbẹ̀rù Ọlọ́run. Ní tó yẹ kéèyàn máa sábà jù láyé pé òun fẹ́ make sure kó clean láàárín òun àtọlọ́run ọba tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣe bẹ́ẹ̀. Owó ti báyé jẹ́. The quest for wealth Pé mo fẹ́ lówó lọ́wọ́, èmi náà fẹ́ di olówó, mo fẹ́ dọlọ́rọ̀, ó ń jẹ́ káwọn èèyàn ṣe oríṣiríṣi. Ṣé mo pa àwọn èèyàn ń gba owó, wọ́n dẹ̀ ń pa èèyàn torí owó.
Of course, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ń fún ọkọ lówó kó pàyàwó, wọ́n ń fún ìyàwó lówó kó pọkọ, wọ́n fún ọmọ ọ̀dọ̀ lówó kó poison ọ̀gá.
Ọ̀gá. So àwọn èèyàn á gba owó yẹn, wọ́n dẹ̀ pa aláìṣẹ̀.
Ayọ̀mídé, what are you talking about? Àwọn èèyàn ń gbowó, wọ́n dẹ̀ fi ń pa pé owó tí mo gbà lọ́wọ́ yín, owó ẹ̀mí lágbájá ni ẹ lọ pa. Yes! Ìwọ ò lè ṣe nítorí pé o lẹ́mìí Ọlọ́run ni. Ìwọ níbẹ̀rù Ọlọ́run ló ṣe rò pé o ò lè ṣerú ẹ̀. Ọlọ́run má jẹ́ káwa bá wọn ṣerú ẹ̀. Ẹni tó bá ti ṣerú ẹ̀, bí ìgbà tó ń fọwọ́ rẹ̀ kó iná tó máa lọ tó bá dọjọ́ gbèǹde àlìkìyámọ̀ ni. Ọlọ́run kò kọ́ àmọ́ ṣe ni. People are terrible. Ẹ̀kọ̀ọ̀kan tí bá ti ní opportunity báyìí, máa sọ ọ̀rọ̀ ìrírí ayé, ìgbésí ayé fún ẹ so that o ò ní ṣìṣe. Jẹ́ fún ẹ document tó wá gbà.
If you are not ready to eliminate your boss, what of if your boss firstly eliminate you? What will you do? Tó o bá dẹ̀ ṣe, kò sí wàhálà tó ń bá ṣe. But ó máa jẹ́ ìgbé fún mi wájú Ọlọ́run wípé mo mọ̀ pé ikọ̀ tọmọ yìí máa ṣe rí mi ìdẹ̀gbà kéèsì ẹ̀ sí mi. That is what I'm doing now.
Sure, sir.
Ayọ̀mídé, how are you? Ṣàlàáfíà?
Àlàáfíà ni, sir.
Àmọ́ máa rí ẹ. Òun tí ibi kan bọ̀ ní àbó ń lọ bí kan ìwé lélẹ́yìí.
At all, sir. Ah, gẹ́gẹ́ bí iṣẹ́ wa, sir, ṣe ló yẹ kí n obey the last order. But mind you, sir, the last order is not obeyable. Officer Khalid is a very dedicated and a hardworking officer ní station wide. And sir, I see no reason why I should kill him. Kí ni mo fẹ́ gbà nínú kí n gba ẹ̀mí ẹ̀? Ìdí nìyí tí mo fi wò pé ó yẹ kí n dá owó yín padà, sir. So I'm very, very sorry, sir. Owó yín rè.
Ayọ̀mídé.
Sir.
Ṣé ojú àlá ni a jọ wà? Bóyá àjọ ń sun àwa ń lálàá àbẹ̀wò?
Ọ́fíìsì la wà, sir.
Àlálà.
Bẹ́ẹ̀ni, sir. So, sir, I think I need to go.
Stop there. Ayọ̀mídé.
Sir.
Or what do you call yourself? Ṣé inú ọ́fíìsì mi bí ni mo ti bá ẹ ṣe secret thing ni kó tó jẹ́ wípé inú ọ́fíìsì bí ló gbé owó padà wá bá mi tó sọ pé ò ní jẹ́ iṣẹ́ tí mo rán ẹ mọ́?
I'm very sorry, sir.
Don't say sorry again. Already you have returned the money. Why are you now saying sorry?
At all, sir.
Kílẹ̀ kó tó yí pàkọ́ sí mi. Let me see your face.
Sir, mi ò lè wojú yín, sir.
O lè wojú mi.
Bẹ́ẹ̀ni, sir.
Àmọ́ o lè gbé owó tí mo gbé fún ẹ àti iṣẹ́ tí mo rán ẹ. O lè refuse kó dẹ̀ gbowó wá kó lónìí jíṣẹ́ yẹn. Àmọ́ o lè wojú mi.
I'm very sorry, sir.
Mo ti di ìkòkò àbí kìnìún tí wọn kì í wojú ẹ̀ mọ́. Jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó fi ọ̀rọ̀ yìí lọ èèyàn kan, wọ́n wá sọ fún ẹ pé kó má jíṣẹ́ yẹn ló fa ìgbésẹ̀ yìí ni àbí báwo? Torí mi tí understand.
At all, sir. Mi ò kàn fẹ́ kí ẹ̀mí èèyàn aláìṣẹ̀ tí ọwọ́ mi bọ́ ni, sir.
So Khalid ò ṣẹ̀, mo kàn mọ̀ọ́mọ̀ ni pé kó gba ẹ̀mí ẹ̀ ni àbí kì í ṣe pé ó ṣẹ̀ àbí torí mi understand.
At all, sir.
N bá ní mi ò ríru eléyìí rí.
Sir, tí ẹ bá ní iṣẹ́ mi láti rán mi, sir, I will always remain at your service. But eléyìí mi ò lè jẹ́, sir. I'm very sorry, sir.
No, mi lérò pé mo lè níṣẹ́ tí màá rán ẹ mọ́. Because I will not have any confidence or trust in you anymore. Mi ò lérò bẹ́ẹ̀. Rán ẹ níṣẹ́ tí màá fi kú, mi lè rán ẹ níṣẹ́ mọ́.
I'm very sorry, sir.
It is not necessary. Already you have returned the money. So I will never trust you anymore.
I think I have to move, sir.
Kí ló wá dé? Tẹ́bí ṣe ká nítorí owó. Nítorí owó. Àwọn amòòkùn ṣe ká. Amòòkùn ṣe ká nìyẹn. Àwọn ọba ayé jẹ́. Wọ́n pànìyàn. Wọ́n pa wọ́n. Bàbá mi ò sùn náà, òun ò ṣe.
Kẹ́kẹ́kẹ́ kò ní í dá fọmọ tó bá rí wàá fín. Ọmọ àlùbáríkà mi ò lè fi ṣeré.
Okay.
Ó kò ní í dá fọmọ tó bá rí wàá fín.
Ọ̀gá o.
Àwa máa gbá ọmọ yẹn, wàá lóò ní ṣe fàájì. Ìgbà mélòó ló kù ká lóde ayé?
Custom.
Ìyá mo jẹ́ yín DPO.
A dúpẹ́ pé Ọlọ́run ti bá wa wá solution wa kíákíá. Bọ̀ mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ibí yìí ni gbogbo nǹkan tá à ń ṣe, ibí ni kẹ́ jẹ́ kó mọ̀.
Ẹ tún sọ yẹn fún wa ni.
I have my reason. Mr. Lawal, bínú wọn ṣe ń dùn tí mo rí wọn ṣe ń jubilate tó ń ṣe yìí. Ó dàbí ẹni pé àwọn wà a bit aggressive ju àwa lọ. Ẹnu ẹ mọ irú nǹkan báyìí, nǹkan awo tó heavy ni, secret tó powerful ni, tí kò wọ́n gbọ́dọ̀ gbọ́n ta.
DPO. Ẹ jọ̀ọ́, ṣé baby boy bíi tàbẹ̀rù àgbà ló pè mí ni? Nígbà tí mi ò kí ń ṣọmọ kékeré, ẹ ò mọ́rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yàwó ni.
Rárá o.
Ó dì ìmúlẹ̀ o, ìmúlẹ̀. Ó dohun àṣírí. Ohun tó bá ti dé, ó ti dó síbẹ̀ kò pa.
Ṣé ẹ tiẹ̀ rúrú ọ̀rọ̀ yìí?
Thank you.
Ṣé ẹ tiẹ̀ rúrú ọ̀rọ̀ yìí? Wọn ò kì í sọ ń tà. Àwọn náà mọ̀ pé wọn ò lè sọ ń tà.
Ẹ jẹ́ ká gbìyànjú. Mr. Lawal,
Mo wà pẹ̀lú yín DPO.
Chief Mrs.
Yes.
Nǹkan kan wà lẹ́mìí mi. Ṣé mo pé Khalid ó kọ̀, ó refuse láti gba owó kan.
Yes, èmi náà rántí.
Yes.
Tẹ bá dẹ̀ tẹ bá jẹ́ pé bóyá a fẹ́ mú oore, tí ìjókòó yìí bá fẹ́ mú oore, ẹ rí wípé ìgbà tó ń kọ̀ tí ò gbowó, èmi wá solution sọ̀rọ̀ tiẹ̀. Torí pé mo wá solution sọ̀rọ̀ tiẹ̀ yẹn, ọ̀rọ̀ tí Chief Mrs ti fúyẹ́, ẹ̀yin gan ò ní wàhálà
Bẹ́ẹ̀ni.
Ẹ ǹ bá tiẹ̀ tí máa táwọn bá máa send owó yẹn sìn àárín èmi àti yín ni.
mọ́. Mi ò tiẹ̀ rò bẹ́ẹ̀, ó lè jẹ́ mi nìkan.
Ah, no, no, ẹ má jẹ́ jẹ́ DPO.
Àárín ẹ̀yin méjèèjì tún ní báyìí.
Ah, DPO.
DPO ló yẹ ká settle.
No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ mọ bí tèmi náà kò rí bọ̀.
DPO mà ló ṣiṣẹ́ yìí.
Ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀. Gbogbo ẹ̀kọ́ la gbọ́dọ̀ máa sọ. Mo kò rí bọ̀. Wọ́n mú mi rìn.
But you see, you know one thing, you know one thing, ó lè má jẹ́ the same percentage.
Wọ́n mú mi rìn.
Ṣé ti gbọ́?
Bó bá tiẹ̀ ti wà ní 55 60 55 45, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Kí là ń jẹ tí o.
Kò sí ohun tó jọ, kò sí nǹkan tó jọ. Gbogbo tẹ máa expect ju bí 20 to 30.
Oh, no, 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 no.
Ayọ̀mídé, dẹ́pẹ̀lẹ́ tọ̀gá ẹ o.
Sir. Àwa nìyẹn, sir.
Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ o.
Àmín, àmín, sir.
Ẹni máa kó àdàgbà o.
Àmín, àmín. Lágbára Ọlọ́run wà ní púpọ̀ wọ̀wọ̀.
Àmín, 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 àmín.
But sir, kì í ṣe nǹkan tí mo torí ẹ̀ wá nìyẹn o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣe rí nǹkan tí mo torí ẹ̀ wá? Ó wà very confidential, sir.
Private and confidential.
Bẹ́ẹ̀ni, sir.
Excuse me. Okay, go ahead.
Ọjọ́ kan, mo lọ sí ọ̀dọ̀ ọ̀gá mi, Khalid, nígbà tí wọ́n wà láyé. Ṣe rí níjọ́ náà, a wà ní off duty, à ń ṣeré, à ń sọ̀rọ̀, à ń wine and dine. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a sọ, ọ̀gá wọlé, wọ́n lọ fún mi ní envelope kan. Wọ́n dẹ̀ sọ fún mi wípé tí n bá délé kí n carry out operation lórí envelope yìí. Ṣùgbọ́n to my surprise, sir, nígbà tí màá délé, tí mo ṣí envelope yẹn, mo bá lẹ́tà kan nínú envelope yẹn àti memory card.
Yes. Okay.
Ṣe nígbà tí màá mú memory card yẹn tí màá fi sínú laptop mi, ó ní nǹkan tí mo rí bẹ́ẹ̀. Nǹkan tí mo dẹ̀ rí kàyéfì ló jẹ́ fún mi. Kàyéfì in the sense that mo rí àwọn ìgbìmọ̀ kan. Nínú ìgbìmọ̀ yìí, mo rí ọ̀gá mi, ìyẹn DPO.
Dára sí mi.
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣe rí kí ọ̀rọ̀ tí mò ń sọ kó má dàbí irọ́ lójú yín, kẹ́yìn náà lè ní vital evidence nípa ẹ̀. Mo mú memory card yẹn, mo lọ burn into series. Copy tí yín lélẹ̀.
O mean pé memory card yẹn ló ti burn into this sí?
Of course, sir.
Ẹ slot ẹ sínú DVD, slot ẹ yìí, jẹ́ kí n wo nǹkan tó wà ń bẹ̀.
Khalid, meet my people. This is Mr. Lawal, a custom officer. This is Chief Mrs. Majekodunmi, Majek and Sons.
Oh, Majek and Sons tí mo máa ń gbọ́ orúkọ.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mo tẹ̀ wá pé ẹ tún ní ṣá.
Khalid, Mr. Lawal ní custom officer tí ó clear drugs tó dá wàhálà lẹ̀ tí wọ́n ló ń pa àwọn èèyàn lò. Custom officer tó clear ìwọlé rẹ̀.
How are you, my boy? How are you?
Chief Mrs. Májẹ̀kódùnmí gangan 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 ni ẹni tí ó import ọjà tí wọ́n ń sọ yìí, ẹni tó import drugs wọlé nìyí.
Ẹ wo DPO, tí èmi ò bá jẹ́ kẹ́ jẹ́ kí a ṣe ni pé ọmọ yìí sì kéré díẹ̀. Ẹ jẹ́ kí madam kí wọ́n ṣàlàyé tó wà nílẹ̀ fún ọmọ yìí, kó ń fúnra rẹ̀ gan kó lè mọ̀ pé nǹkan wà nílẹ̀.
Ṣé pẹ́rù wà nílẹ̀?
Ilé olúwo mọ́ ẹrù wà ń bẹ̀.
Èmi tiẹ̀ ti arrange check láti lé láti fún yín. Any amount tó bá wù yín kẹ́kọ̀ọ́ sí. Ṣe ti gbọ́?
Ìjọba báyìí Khalid, check tó máa ń fún ẹ, open check náà máa fún ẹ. Ìwọ kọ iye tó mú ẹ tó mọ̀ pé what bí case ṣe le tó kọ́, má fòyà.
Dára sí mi.
Bẹ́ẹ̀ni sir.
Your DPO. Ṣé pé dára sí mi pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́?
Bẹ́ẹ̀ni sir, DPO wà níbẹ̀. Ṣé rí ẹ̀rù kan tó wá bà mí ni wípé báwo ni irú èmi ṣe máa lọ arrest DPO wa, èwo DPO, ẹ̀rù ẹ̀ ń bà mí sir.
Kò ṣe kí ni? With all these evidences, arrest anybody arrestable. Sir, I give you full support. If you need any squad, call me. If you need arms and ammunition as well, I will give you. Go ahead. Don't relent on your eyes. Hey, ẹ̀yin ò bàyè jẹ́ yìí, àáfin jófin, gbogbo ẹ̀yin tẹ́ rò pé máa bàlú ìjẹ́, máa baṣẹ́ ìjẹ́, gbogbo yín pátápátá la máa kó. Ẹ ní lọ láì farakàṣà. Òfin á ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ.
Sórí iná ti jó dé orí kókó báyìí. Wo bí ọ̀rọ̀ mi wá dàbí ẹdìyẹ balòkun tí ara òrokùn tí ara wàrà díẹ̀.
Bíi ti báwo?
Mo nígbàgbọ́ pé o mọ̀ pé ọ̀gá mi Khalid ó lose àwọn ọmọ ẹ̀ látọ̀dọ̀ àwọn assassin.
Ẹ gbogbo wa mọ̀ yẹn tẹ́lẹ̀.
This same assassin ti lọ pa ìyàwó ọ̀gá mi Khalid.
Ẹ irọ́ o.
Wọ́n ti pa ìyàwó ọ̀gá mi. Sórí ọ̀gá mi Khalid.
Ẹ
Wọ́n ti pa.
Láìláìláìlá o.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọkọ mi, gbogbo fámìlì kan tí ó ṣègbè bẹ́ẹ̀ yẹn, ó pa ọmọ, ó pọkọ, ó pa ìyàwó.
Ìdí nìyí tí mo fẹ́ sọ fún ẹ wípé gbogbo ohun tí ó bá mọ̀ ní àdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni mo fẹ́ kó wá máa bá mi ṣe báyìí. Nítorí wípé gẹ́gẹ́ bí protocol iṣẹ́ wa, tí IPO case kan bá ti kú, the next person to that IPO ní case yẹn kàn, and which is me.
Ẹ ìwọ, kí ló ń ṣe wọ́n bí iṣẹ́ yín ìwọ? Torí Ọlọ́run, sọ fún mi, ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀ ni? Ìwọ ni wọ́n máa ṣílè, wọ́n ló máa ṣílè, máa ṣílè bọ́ yí gbéṣẹ́ fẹ́ lómi, ṣé wọ́n nìkan ni? Kí ló dé?
Nàìjíríà sórí èyí tó wá dàbí ìbàlẹ́rò nínú ẹ̀ ni wípé àwọn amòòkùnṣìkà yìí, bí wọ́n ṣe pa ọ̀gá mi Khalid, wọ́n mọ̀ pé èmi ni mo sún wọn jù, kó má jẹ́ wípé Wọ́n ti ń gbètè pèrò àti pa èmi náà.
Ah, ah. Ayọ̀, ṣé ò ní fi iṣẹ́ ẹ sílẹ̀ báyìí?
My dear, mi ì lè fi iṣẹ́ yìí sílẹ̀ nítorí pé iṣẹ́ tí mo gbà ni mo dẹ̀ ní láti ṣe.
Àbísí kò fi iṣẹ́ yìí sílẹ̀ o, èmi ò fẹ́ kú o, èmi ò fẹ́ kí èèyàn pa èmi o. Ìgbà wo lèmi àti ẹ tá a bẹ̀rẹ̀? Ìgbà ọdún mélòó la jìjọ ṣe? Ìgbà wo la jìjọ bẹ̀rẹ̀ tá à ń sùn, tá à ń jí, tá a jọ ń gbé? Ẹ́ èmi fẹ́ ṣopọ̀ sọ gbogbo èmi náà dẹ̀ fẹ́ kú, mi fẹ́ káwọn méjèèjì kú o. Abirú kí lélẹ̀ torí Ọlọ́run. Ah.
Ìdí nìyí tí mo fẹ́ kó máa ràn mí lọ́wọ́ ní gbogbo ìgbà nítorí wípé mi ì fẹ́ kí ọwọ́ ọ̀tá tó mi.
Madam, ó fi èèyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé. DPO àti custom controller, ó sọ wọ́n di alpha and omega ẹ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ jọ kóra pọ̀, ẹ wá ń bàlú jẹ́, ẹ ń bàlú jẹ́. Àwọn ògo wẹrẹ wa, ẹ dẹ́mi wọn légbodò. Ṣùgbọ́n DPO àti custom controller, àwọn tó jẹ́ agbófinró tí wọ́n ń bàlú jẹ́ pẹ̀lú yín o, wọ́n ti wá bí táwọn á sí yín o. A máa fi wọ́n jófin, wọ́n á fi mú dánrin kí àwọn tó wà lẹ́yìn kí wọ́n lè kẹ́kọ̀ọ́ lára wọn. They are not fit to be in this job. They are not fit to be in the country. Even they are not fit to be in human race. Ẹ̀yin náà gan ẹ ní lọ láì jìyà. Ẹ̀yin títorí ọrọ̀ ayé, títorí ohun tẹ́ máa jẹ, títorí kán lè rí yín nígboro, kán lè pè yín ní èèyàn gidi. Èèyàn tó bá dẹ̀ rí yín báyìí, á máa rí pé èèyàn gidi ni, á máa rí pé èèyàn pàtàkì ni. Irú yín lẹ máa ń donate káàkiri, tẹ máa ń náwó yàlàyàlà káàkiri ní party everywhere. Ẹ̀yin kúrò ní orílẹ̀-èdè wa yìí, ẹ lọ as far as India láti lọ kó expired drugs wá sílùú yìí. Ẹ wá fi yẹn ń pa àwọn ògo wẹrẹ wa, àwọn ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, ẹ ti pa wọ́n dànù.
Ẹ jọ̀ọ́ sá, èyí ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́, èyí tó ti ṣe yìí kọ́. Gbogbo àwọn tẹ́ ti dẹ́mi wọn légbodò nǹkan tẹ́ ti padà nù, ẹ jẹ́ wọn máa bí yín. Gbogbo àwọn tó ti dẹ́mi wọn légbodò, àwọn parents wọn, kí ló expect? What do you expect from them? Ṣé wọn á bí wọn lẹ́yìn sí aṣẹ́ ìwà tó àwọn ọmọ yẹn? You can imagine. Kò sí ṣe, kò sáì ṣe o. Ọ̀la ni case ní court. When we get to the court, well, judgment will prevail. Whatever thing tí judge bá sọ fún yín, that will be the end. Bíbélì fi ẹsẹ̀ múlẹ̀ gan pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ nígbà tí kò mọ ẹni tí yóò ná. Gbogbo ìtẹ́ kójọ ńsìn, by the time tí òfin bá fi yín síbi tó yẹ kẹ́ wà. What is your end? Vanity of vanity, all this vanity. You can see yourself now. See your life.
No.
And Ayọ̀mídé,
Sir.
I salute your courage.
Thank you, sir.
Mo mọ̀ pé DPO yẹn wọ́n máa fẹ́ lo superiority over you torí pé ó jẹ́ senior officer sí ẹ. But with what you have done, o panic rárá. O ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Irú ẹ̀yin báyìí là ń fẹ́ nínú iṣẹ́ yìí. Ẹ̀yin ní ògo ọ̀la iṣẹ́ yìí. Ọlọ́run á dẹ̀ gbé lọ síbi tó dáa.
Àmín sir, but ọ̀gá, ṣe rí àwọn amòòkùnṣẹ̀kà yìí, wọ́n rí lè ṣe nǹkan tó dùn mí sir. Wọ́n pa ọ̀gá mi, wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ tún pa ọmọ ẹ̀. Wọ́n wá sọ di ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ó jẹ́ ohun tó gba omijé lójú mi lọ́pọ̀lọpọ̀.
Ayọ̀mídé, Ayọ̀mídé, don't go back into that. You have tried your best possible. Mo mọ̀ pé tí òkú bá ń ríran, gẹ́gẹ́ bí wọ́n yẹ sọ pé ẹni tó kú ó rí àwa tá a wà láàyè, ń ṣe ni inú Khalid máa dùn bí tó wà sí pé iṣẹ́ tóun bẹ̀rẹ̀ tóun ò lè ṣe to certain extent, you were able to go into it and gbogbo àwọn amókùnṣèkà yìí ó fi wọ́n, ó kó wọn, ó rí wọn mú, a dẹ̀ máa fi wọ́n jófin lórílẹ̀‐èdè yìí. Don't relent on your words.
Okay, sir.
Irú ẹ̀yin báyìí la fẹ́ nu iṣẹ́ yìí. Ọlọ́run á dẹ̀ gbé ẹ dé ipò tó ga.
Àmín sir. Sure, sir.
Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́ba yé jẹ́ tiwa. Ká tó dáyé.
Wítẹ́gùn. Kí ló wá dé? Tẹ́bí ṣe ká nítorí owó. Àwọn amòòkùn ṣe ká. Àwọn ọba ayé jẹ́. Wọ́n pànìyàn, wọ́n pa wọ́n mọ́ lọ́mọ nítorí owó. Ìmọ̀tara ẹni nìkan lẹ́mọ̀. Bẹ́ẹ̀ jáwọ́, àbùkù lẹ́ máa kàn. Ẹni hùwà ìkà, wọn rántí àti sùn ọ̀nà gbọ́dọ̀. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Ká tó dáyé. Kan tó bí wa, bí bàbá wa, lọ́bàyé jẹ́ tiwa. Bàbá mi ò sùn náà, òun ò ṣe oníkálukú. Ìwà ẹ̀dá burú jù, ẹ ó jẹ̀bi ní bẹ́ẹ̀ bá dọ̀run. Aṣiwèrè kọ̀rọ̀ jọ, ègbé lẹ ó ṣe bó bá dìgbẹ̀yìn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ìwà burúkú yín ó mà tó lẹ́yìn. Ẹ̀yin tẹ̀ mo fi tẹ́rù fìn, ọjọ́ tó padà bá yín bá ṣe é. Ó di dandan ni, ó di dandan, a ó fi mú ijó. Tẹ́ fi ṣe ká.